Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbà Olúwa o, ìbà Olúwa o, ìbà Olúwa o.
Wẹ́rẹ́ mi gìrìgìrì ó ṣẹlẹ̀. Wẹ́rẹ́ mi gìrìgìrì ó ṣẹlẹ̀. Bálẹ̀ ìgbẹ́ máa ń kọ́, máa ń já yóò rí mi, àyíké fàájì náà.
Ẹ̀sùn bàtà bẹ́ẹ̀.
Ìdírísì Ọlọ́run níbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Adé orí òkè.
Ọmọ Báyọ̀ ọmọ owó níjàmbá òde gbogbo Fuji Opera tó sì ọmọ àṣàfà, mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Gbogbo ẹ̀yin ẹ̀kú àdúrótì, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ní eléyìí, mo dúpẹ́ Ọlọ́run.
Adé orí òkè.
Àsùnkẹ́ yóò máa bú ẹ̀.
Èébú oṣó.
Jẹ́ kó máa bú ẹ̀.
Èébú oṣó.
Àwọn ayẹpẹ́dẹ́ lọ́la ìgbé máa rí sáà.
Èébú oṣó.
Jẹ́ kó máa bú ẹ̀ o.
Èébú oṣó.
Àìlára sáà kì í bàbá kọ́lọ́wọlé. Ìrẹ̀lú akọ́lọ́jẹ̀ mi ọmọ látàlọ́ lọ́wọ́. Ẹkú àdúrótì, ìkẹ́jì rárá. Adéyìnbí kà sí kiri òǹdúpẹ́dúpẹ́. Òǹdúpẹ́ látàrú sílẹ̀ ayé mi látara tèmi. Ìṣọ̀lá sáà kì í súnmọ́ mi. Ọmọdé mi kábàárù sí tàbí. Ìṣọ̀lá náà, Ìṣọ̀lá sáà kì àgbájẹ́ lọ́la. Ìwọ lọ́síwájú, ọ̀rọ̀ ìdọ̀lá ẹ̀yọ́. Ṣàmùsì bí àgàdìsá ọ̀run fún ìtẹ́ bá ń bẹ̀ ń bí. Ẹ kú oríire tòní. Èyí ẹ̀bẹ̀rẹ̀ yìí lágbára lọ́wọ́ ọba. Kò ní bá kú sọ̀rọ̀ àmì Ìṣọ̀lá Adé.
Ìṣọ̀lá Adé.
Sùlẹ́mọ́nà olówó ní Súlẹ̀.
Súlè máa tó.
Àdìsádà Ọlásùnkànmí. Àdìsá mọ̀rúfù
Lásùnkànmí.
Ṣàmùsì nígbà. Ọmọ àgbájẹ́ lọ́la màrú sí ìta ṣàmùsì. Ayédà. Ọ̀pẹ́ ọlọ́wọ́ bá Àdìsá mímọ́ ọ̀rùfù. Gbogbo yẹn kú oríire. Ṣàmùsì ní mi, ó kú oríire. Èrè wà lẹ́rẹ̀. Adúpẹ́ ọlọ́wọ́ bá Àyìndé mọ́gbọ́ ọ̀làwọ̀ ayé bá wà wá. Ìṣọ́ra.
Thank you very much, everybody, for coming. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín and a dúpẹ́ lọ́wọ́ bàbá wa K1 Alhaji Kebe Kwara, my namesake, àti gbogbo àwọn ọ̀rẹ́ Alhaji Barrister tó wá, gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin àwọn àbúrò mi pátápátá, gbogbo ẹ̀yin journalist, we very grateful. Thank you very much for coming. And this is the beginning, like our daddy said, that this next year is going to be greater than this. So this is just an eye opener. This is just a new beginning. Though he has apologized to everybody.
Thank you so much. Thank you so much. Thank you so much. Ọlọ́run ọlọ́jọ́ ìlú. Ọlọ́run máa bless you. Gbogbo nǹkan yín tó ń mí àti iye tí ò mí.
Ọlọ́run ní kò wọ́n jẹ́ sí for putting us in this spotlight, for always having our best interests at heart. I just want to say thank you. We really, really appreciate it. On behalf of the whole family, the kids, the wives, the friends, grandchildren, grandchildren, everybody, we just want to say a big, big thank you for your support. Pé ẹ ṣe ẹ̀gbọ́n wa, bàbá wa lẹ jẹ́. But sorry, èmi lolórí ẹbí family tèmi. No, èèyàn bá ní extended family ti yé yín. No, it's okay, it's okay. You do your own, I'll do my own. But thank you so much. Really appreciate it. We love you all. Friends, family, everybody, love you. Thank you so much.
Sulaiman, you have anything to say? Just one word. One word.
God bless all of you. I really, really appreciate it. You guys are more than good to us, man, because you really supported us. Loving us like this because of our father is like, it can't be quantified. You guys are too great. And for our father, you will continue to live long. You will continue to live long.
Amen.
You will continue to live long.
Amen.
We appreciate you so, so much. God bless you. And we are proud to be your children. And we will continue to be there to love you and be with you all the time. Really, really appreciate it. God bless you, sir. Thank you.
One word. Just one word.
Thank you so much, everyone. God bless you. Okay, thank you for everything. We really appreciate your effort. God bless you, sir.
No, sorry.
Bless you.
I just want to say thank you to everyone. K1, the Ultimate, the Mayegun of Yoruba land, you are our pride. We love you so much, sir.
Do you have anything to say? Say thank you. Say thank you, everybody.
Thank you. Thank you.
Say thank you.
I love you.
Well, I don't really have much to say. I might have much to say too. But what I'll say is that whatever we do, we should know there's a reward for everything we do. This is my dream, and I thank God it's coming to reality because I've always followed this vision, and I know it means well for the family and everyone. I thank him so much, and I really appreciate all he has been doing for the family and what he will keep doing for the family. Thank you very much. We really appreciate you all for coming here today. Baba wa Evangelist Ebenezer Obey, Baba wa Kebe Kwara, five and six bàbá wa nìyẹn. Ọlọ́run ọba ọdún tí bàbá wa Ebenezer Obey, Ọlọ́run fún ní ẹ̀mí gbọ́ àtàlàfíà rẹ̀ sí. Ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́ fún wa sà. Ẹ ṣé gan sà, ẹ ṣé ẹ̀kọ́ àdúró tì. We thank you so much. God bless you. See you next year. Thank you so much.
Ààrẹ mú mi ìbá ayọ̀, mo dúpẹ́ dúpẹ́ ṣeun o, ọmọ láṣojú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.